Ẹ káàárọ̀ mà, ìyá wa Amẹ̀bọ. Ẹ káàárọ̀ mà, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ tí ń gbọ́ mi. And compliment of the season. A máa ṣọdún ayọ̀ o. Àwa máa ṣọdún ayọ̀. A ní rojọ́ kú. Ojú wa ò ní já máa gbá kò. A ní debunk pa. Ọdún ayọ̀, genuine happiness làwa máa fi ṣayọ̀ tiwa. Ìyá wa Amẹ̀bọ, God bless you, ma. I really love your humility. I love your humility. God bless you, ma. Kò ní sú yín, kò ní rẹ̀ yín. Keep the good work going. Now, ọ̀rọ̀ mi, first of all, I mean, I've been on this page for a while, and this is the first time I'll be dropping a voice note. So ẹ jọ̀ọ́, ẹ má bínú, ọ̀rọ̀ pọ̀ nínú mi tí mo fẹ́ sọ, but mi kì í ráyè. Àárọ̀ yìí tí mo ráyè ń sìn, mo fẹ́ drop gbogbo ẹ̀ pọ̀. Ẹ má bínú pé lè gùn díẹ̀ mà. Now, Lizozo, come closer. Ẹ jọ̀ọ́, máa like láti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ tapátẹsẹ̀ yẹn because from the look of it, ó dàbí pé àwọn ìjọba gan ò ṣe nǹkan kan sí, and lately we've not been talking about it. It is more serious than we think. Yes, because Lizozo, from all indications, she is truly into human parts trafficking. Reason tí mo ṣe sọ bẹ́ẹ̀ rèé, nígbà tí òun àti Queen Mother wa, Ìyábọ̀ Òjó, tí wọ́n jọ ń fa ọ̀rọ̀ yẹn. Queen Mother, happy birthday to you, ma. Happy birthday to you, ma. Igba ọdún ọdún kan ni. God bless you. Everything you lay your hands upon shall prosper. Ṣé rí inú kan tẹ́ ń lò yẹn, it will continue. Ẹ máa máa borí àwọn ọ̀tá yín ni. No evil shall come near you. You are covered with the blood of Jesus. Àti ẹ̀yin, àti àwọn ọmọ yín, àti gbogbo àwọn tẹ́ ń ṣe lóore. No evil will come near them. Àkóbá àdàbà kò ní jẹ́ tiyín. Ṣé rí gbogbo èrò ọ̀tá lórí yín, á máa dà lé wọn lórí back ni. Please just continue to be who you are. We love you genuinely. All the rumors flying about, Ìyábọ̀ Òjó ìṣẹ̀pẹ̀tẹ́rì, Ìyábọ̀ Òjó this, Ìyábọ̀ Òjó that. Ó ti pẹ́ tó ti ń sọ. Mo dẹ̀ máa ń sọ fún anybody pé bring evidence now. Bring evidence. Kò sí anybody tó rí evidence gbélẹ̀. Please just keep being who you are. Nǹkan tó bá wẹ lẹ́nu ló lè fẹnu ara ẹ̀ sọ. Your relationship is blessed. Your children are blessed. Your businesses are blessed. Everything that has to do with you is blessed in the mighty name of Jesus. Ẹ má bínú, ẹ̀yin ló yẹ kí n kọ́kọ́ kí n tó wá sórí ọ̀rọ̀ Lizozo. Àmọ́ as e dey hot ni. Now, Lizozo, lórí ọ̀rọ̀ tapátẹsẹ̀, when she and Queen Mother were tíjà yẹn ṣì hit ńgbà yẹn, ó sọ ọ̀rọ̀ kan. Ó ní that was the period tí ó gbé ọmọ kékeré kan jáde. Ó dà pé ọmọbìnrin lọmọ yẹn, ó dà pé ó fẹ́ rẹ̀ díẹ̀. Ó gbé picture ọmọ yẹn jáde, ó wá ń ṣépè fún ọmọ yẹn. Meanwhile, ìyá ọmọ yẹn ló dàbí pé ó sọ̀rọ̀ sí. Of course, we all know she's fond of it, right? Lizozo wá jáde, ó wá ń ṣépè fún ọmọ yẹn. From her statement, ẹ̀yin tẹ́ bá ń follow ẹ̀ ńgbà yẹn máa rántí nǹkan tí mo fẹ́ sọ. I cannot remember her words in verbatim, but bí bá ṣe ń sọ, ó máa yé eyín. Ìyá wa Amẹ̀bọ, ẹ̀yin náà máa ó possible kẹ́ mọ ọ̀rọ̀ yìí. Ó ní kò sí nǹkan tó ń fẹ́ fi ọmọ yẹn ṣe. Ó ní abirùn ni, ó ní kò wúlò. Pé kò sí nǹkan kan lára ẹ̀ tó tiẹ̀ lè wúlò fún àwọn. Pé ìgbà kan àwọn rí abuké kan táwọn béèrè lọ́wọ́ bàbá lábúlé pé ṣé ó máa wúlò, bàbá lábúlé ní eléyìí ò lè wúlò jàre, kò sí nǹkan tá fẹ́ fi ike ẹ̀yìn ẹ̀ ṣe. Something like that ṣá, please, something like that ló sọ. Kò ń ṣe exactly bí mo ṣe sọ yìí ló ṣe sọ. Mo wá wọnú comment section, people were like, ó yẹ kó arrest lady yìí pé you are bold, òun jáde, ó dẹ̀ ń boldly sọ wípé òun lo human parts. Òun fúnra ẹ̀ sọ̀rọ̀ yẹn, ó rẹ́rìn. Àwọn tó ń support ẹ̀ ń support ẹ̀, àwọn tó ń takò ń takò, but èmi di ọ̀rọ̀ yẹn mú pé ah ah, báwo lèèyàn ṣe máa wà into human parts tó dẹ̀ máa máa jáde sọ báyìí? Ìyẹn ìkíní ẹ dì mú. Ẹlẹ́ẹ̀kejì, on a live show, a gbọ́ ìbọn tẹ́nìkan ní no, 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 tọ́dẹ̀ yìnbọn pàpà. Ó wo bẹ̀, ó sáré wo ọ̀dọ̀ wa padà, ó ní òun ní meeting kan tóun fẹ́ lọ, ó sáré cut ẹ̀. Nígbà tó yá tó padà, wọ́n ní ọmọ òun ló ń fi ṣíbí ṣeré. Lizzy, the way you lie sometimes, ṣé o rò pé orí wa kú ni? No now. Ṣe ló better kó má tiẹ̀ debunk ńgbà míì, kó kàn fi wálẹ̀ ká máa speculate. But the moment you come out to debunk, ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ tí ò make sense, bíi pé ọmọ ọwọ́ kan ló ń bá sọ̀rọ̀. Bó ṣe máa wò ní ṣé ọ̀dẹ̀ ló pé gbogbo wa ni. Ọlọ́mọ ẹ ló ń fi ṣíbí ló dún pàpà.
Àbí ohun ọmọ ẹni ohun tagbọ́n yẹn? Now that video is not more on your page now. Ṣèbọn ọmọ ẹ ló ń fi ṣe kílé tó boldly fi kíní yẹn lẹ̀ sórí page ẹ. Ìyẹn lọ. Now recent one tó ní tapá tẹsẹ̀, ó tún jáde wá debunk rubbish tó yẹ kó rọra fi wálẹ̀ ká máa speculate. Kó lọ bí one week kó fi ro irọ́ tó máa pa. Ó jáde fòrò, àṣírí ẹ̀ tó fẹ́ tú náà ní ṣá. Ó jáde fòrò, ó ní shoe and bag. Hey. Gbogbo àwọn tó dẹ̀ ń ta shoe and bag ló jáde tán sọ pé àwọn ò pe shoe and bag ní tapá tẹsẹ̀ o. Well, ìjọba, please, please o, please, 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 ẹ má dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Lizozo, your face, that your rough face. Àtìgbà tí ìyàwó àmẹ̀bọ ti post ojú yẹn, èmi mọ̀ pé wàá jáde wá debunk. Ṣíọ̀ ṣíọ̀ kẹ̀lẹ̀bẹ̀ tú ẹ̀. Èmi mọ̀ pé wàá jáde wá debunk, wàá tún máa sọ trash lẹ́nu. Cream, kò yẹ kí èèyàn máa lo cream everyday. Àwa náà mọ̀ pé kò yẹ kí èèyàn máa lo cream everyday. Àmọ́ a ní dúró kójú wa wá rough ká tó tún padà sídìí cream yẹn. Cream tèmi fúnra mi ń lò, tèmi ò ra cream millions, torí ó tiẹ̀ máa ń yá ẹ lẹ́nu kó máa pe millions, millions, millions. Cream jam àgbákò ẹ yẹn, òun ló ó ti kó àgbákò bá ojú ẹ pẹ̀lú àwọn winiwini, àwọn èsúsú tó wà lójú ẹ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má patronize Lizzy o. Ẹ ti rí ẹ̀wọ̀n tó ń ta jam àgbákò, ẹ wo bójú ẹ ṣe jam àgbákò. Wọ́n á ní ẹ kò dá kí ẹ máa lo cream everyday. Wọ́n á ní ẹ party ẹ Wàsíù tó lọ yẹn, ṣé wàá rí bójú ẹ ṣe calm? Ọ̀dẹ̀ ni ẹni ṣó yá wèrè ni. Ojú ẹ tó ti lo makeup, wàá fẹ́ máa fi wé ojú tí ò ah ah, ṣó mad ni? And besides, the camera wasn't even close. If the camera was close to your face without editing, àyè máa rí àwọn chinchin tó wà lójú ẹ yẹn náà. Àbí ha, ó tún wá sọ̀kan, ó ní they pay you in millions to attend shows. Ah, irọ́, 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 ìwà ó tẹ máa parọ́ kún ni ná. They pay you, ìwọ, ìwọ Lizzy. Okay, so anyway, bóyá tí mo pé wà ká ní the people, the likes of Pasuma, they will not come out and debunk. So wọ́n sọ fún wa sí pé Pasuma san millions, millions, ìyẹn ni pé tẹ̀ tún ju 1 million lọ. Òun ni Pasuma sọ fún ẹ kò fi wá sí party ẹ̀. Ṣíọ ìwọ, ó sure fún mi pé mo gbọ́ ọmọ ìyá ló wá ṣe. They will pay you in millions and yet you will go to the party, wọ́n máa máa wá chair kiri fún ẹ. You will go to, they will pay you in millions, yet wàá dé party, ọ̀ ní rí nǹkan gidi gbé síwájú ẹ̀. Ṣáwọn party tó máa ń lo àwọn old school canopy fún yẹn kọ́ tó máa ń lọ kọ́ ni tẹ́ máa máa rìn kiri, tẹ́ máa wá jí ẹ̀ kiri aláìlójútì. Party táwọn tó ṣe party gan bá rí millions, wọn ò ní ṣe party ní orí football field àdúgbò wọn tó ti máa ń ṣe tó máa ń lọ yẹn. Òun á rìn. À, ìyá jẹgẹjẹgẹ mi tẹ̀ ti gbàgbé orúkọ yẹn fit ẹ̀ gan. So jẹgẹjẹgẹ nìwọ náà, ó wá ń pẹ́ lómi jẹgẹjẹgẹ, motherfucker. Ó rí bó ṣe ń rìn ni, ó rìn bẹ́ẹ̀ tó fẹ́ ṣubú ọpẹ́lọpẹ́ ẹ̀ bàbá Làtífá tó di ẹ̀ mú. Màmá jẹgẹjẹgẹ ṣíọ irú àti bùbá tiẹ̀ 250,000 ni wọ́n máa ń ran. Ó ṣe baby, ó wá rà ní $10,000, right? Aṣọ tó wọ̀ lọ́sọ̀dọ̀ Pasuma yẹn, ẹ́ wọ́n máa rí lóṣòdì 5,000 per yard. 5,000 per yard. Ó dẹ̀ san ju one five lọ tó fi rán, one five ló fi rán. Kò get the fuck. Irọ́ òṣì. Ẹ wò, at this point, if anybody is still believing Lizozo, the person normally, the person don dey ment. Yes, 'cause ah, I want to believe that gbogbo àwọn tó wà lórí pages ẹ̀yìn, lórí page ẹ̀yìn, is either nǹkan mẹ́ta ló máa jẹ́. Is either kó jẹ́ pé ìwọ gangan ló ń impersonate, àbí kó jẹ́ àwọn tó mọ̀ọ́mọ̀ follow ẹ̀ tó fẹ́ bá yí ẹ̀ jẹ́. Èmi gan dẹ̀ pé màá mi ní follow ẹ̀ bọ́, màá èmi náà máa drop àwọn sweet sweet comments, torí pé kí ni wèrè wèrè dùn wò kò ṣe bí lọ́mọ ẹ̀ o. Èmi náà máa drop sweet sweet comments fún ẹ, má worry. I will use my real page to drop sweet comments. I will not use my parody page láti máa counter ẹ. Olóṣì ilẹ̀ ọ̀gẹ́rẹ́, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ tí ò work fún ẹ, idiot òṣì. Sórí wedding settings ẹ yẹn, wedding settings ẹ yẹn, ṣé o mọ nǹkan tó jọ? Ó dàbí àwọn èmèrè tán di ẹrù ẹgbẹ́ fún. Ha! See your makeup. Láì ṣe traditional wedding.
Aṣáájú àwọn tó ń ṣe wedding, traditional àti church wedding in a day, tó jẹ́ pé their makeup artist will be on standby. Bó bá ṣe ń parí traditional, ó máa nu makeup kò ó ní bá ó ní bó ṣe ń ṣe tó máa change look yẹn padà sí white wedding. Ní makeup tiẹ̀, traditional wedding ní makeup tiẹ̀. Wedding tó ná millions lé lórí, tó rọ owó san fún makeup artist. Who uses a red lipstick lórí white wedding? Who uses bracelet àgbákò, jam àgbákò ọwọ́ ẹ̀ yẹn on a white wedding? Wo bàtà tó wọ̀, wo makeup ẹ̀. Ewelege. Ah, tí ẹ ti bàjẹ́ o. Wedding ẹ yẹn kò ju 150,000, kò tó 150, àti ẹrù àti party àtàṣọ tó wọ̀, gbogbo ò ju 150,000 lọ. Kò get the fuck. Ó sọ kinní kan, ó ní bed ẹ. Tí nǹkan tí ó ṣàkín ju millions, ṣòro pé wọ́n kọ́bọ̀ ní millions ni. Bed ẹ tó dàbí bedroom ẹ tó dàbí shrine tó gbé picture ìyá ẹ̀ sí yẹn. Ó ní millions of naira ló fi ṣe bed. Ó sọ̀rọ̀, ó fẹ́ sọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn, ó tún gbé mi padà. But ó sì dárúkọ bed tí mo fi millions. Ẹja fìyẹn lẹ́ja bó ṣe sọ gangan lọ́jọ́ yẹn nìyẹn. Ṣíọ. Bed tí ò ju, nǹkan máa tẹ̀ exaggerate, kò ju 40,000 lọ. Ó dàbí pé bed yẹn 6 by 6 ni, kò ju 40,000 lọ. O ò ní nǹkan kan, agbófinfo tó ń pariwo ní ẹ́. And your mother's face, please, we are still waiting. Ìyàwó àmẹ̀bọ. Ó dàbí pé ẹ ti gbàgbé ẹ̀ràn wọn, ẹ̀ràn létí mọ́. Your mother's face, your a real face. Àwa ń dúró dè o. Ó ti kọ́kọ́ deny pé kò ń ṣojú ìyá ẹ̀. Ó dàbí pé ó ti gbàgbé pé ó máa ń fi picture ìyá ẹ̀ rọrí ni. Jọ, help us bring her coloured. Èmi ti rò pé bí àwa ti lọ bá AI, AI máa ti bẹ́ẹ̀ modify, ó máa ti bẹ́ẹ̀ tètè lọ ṣe kíní yẹn kó gbé jáde. Àwa ń dúró, àwa ń dúró, gbé jáde ká tẹ̀lé nǹkan tó máa gbé jáde ká tó wá bẹ́ẹ̀ analyze ẹ̀. Idiot. Wo bójú ẹ ṣe rí. Ẹ̀hẹ́n, mo tiẹ̀ fẹ́ rán ẹ létí nǹkan. Fọlá ṣe, Fọlá ju sub kan 2 days ago or 3 days ago. Mo ní o lè má tí ì rí pé kí wọ́n rán ẹ létí. Ó ní lórí ẹ̀pọ̀n ex òun tó wà online pé bàbá gbọ́ ọpẹ́ wa. Ó ní ex òun gan ṣì ń àì òun. Ní àdẹ̀mọ̀ pé bàbá Latifa ló ń bá wí, so àti rí ẹ kó jáde kó tún wá dá lóhùn mọ́. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, tètè jáde kó wá bá wa dá Fọlá lóhùn. Àwa gan dúró. Ṣé ò rí bí Fọlá ṣe fine ní Lizzy? Look at her face na. Ojú Fọlá ò máa já màgbáko. Sórí skincare tí Queen Mother máa ń lò yẹn, Dorinda skincare, ṣé mo gbà jọ lọ lò ó. Kúkú ìgbéraga ti ba ayé ẹ̀ jẹ́. Calm down. Eh? Rẹ́ra ẹ sílẹ̀. Lọ bá Queen, Queen aláàánú ni Queen Mother. Lọ bá ṣé Queen Mother, jọ̀ọ́ jọ̀ọ́, pa mí sílé, má pa mí síta. Bẹ́ẹ̀ mi náà get Dorinda. Ó lè wo, ó lè bá ẹ order ẹ̀ tí kò ní gba ₦1 lọ́wọ́ ẹ̀. Queen Mother á bá ẹ order ẹ̀, kò ní gba ₦1 lọ́wọ́ ẹ̀. Wà á dẹ̀ tún padà sí show ẹ̀, wà á tún máa bu. She no go look your side. Torí a ti mọ̀ pé wèrè ni ẹ́, wèrè dùn wò, kò ṣe bí lọ́mọ. Bá ṣe máa wọ̀ ẹ́ tó máa fi lórí show náà ló máa faṣọ ya mọ́ ẹ lọ́rùn. But kó tó dìgbà yẹn, lọ bá kó gba Dorinda skin care. I'm not an influencer for Dorinda o. But ó rí, mo sure pé kíní yẹn ni Fọlá náà máa máa lò. Kó wá dá kí Fọlá tún fine jù ẹ lọ now. Ó gbọ́kọ̀ Fọlá. Ṣàbá ní Fọlá gba beauty ẹ ní báyìí. Àti ẹ̀ tí mọ̀ pé gbògo ẹ ná. Ìwọ ti di yàmàyàmọ́, ti di ṣàkúṣàkù, àmọ̀ná. But ah, kí skin ẹ tiẹ̀ tún fine díẹ̀. You understand? Nǹkan tí Fọlá dẹ̀ máa máa lò nìyẹn. Torí òun ni Queen Mother ń lò. Ìwọ náà lọ gba tiẹ̀. Fi ìgbéraga lẹ̀. Idiot, motherfucker, ìyàwó àmẹ̀bọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú. I'm so sorry. This is my first time of dropping. So mo ní kí n da gbogbo tinú mi kí n dálẹ̀ ní. God bless you. Thank you, ma. We love you. Ọdún ayọ̀ ní gbogbo wa máa ṣe. Queen Mother, once again, happy beautiful birthday to you. We love you. Ṣé dáwà tá a love yín? We love you genuine, genuine, genuinely. Mo love yín dọ́pọ̀. Tí bá ti gbọ́ orúkọ yín lẹ́nu ìwẹ̀ bá mo ready láti jà ni. Is well.
Sì lèèyàn fi ń lọ sí occasion ni. O tún wá lọ sí occasion yẹn tún wá lè. Tán bá dẹ̀ pẹ́ sí occasion tó gbáàsì, wàá máa sun ẹkún. Mo bá rí ẹlẹ́kẹ̀rú pọnmi abẹ́. Mo bá rí ẹlẹ́kẹ̀rú pọnmi abẹ́ tó lọ bí 40 years on stage Paso. Ni mo bá dẹ̀ rí, ló bá rìn ká. Ṣé mọ̀ tó èèyàn gidi mí à wọlé gan tán máa máa hail lọ́tùn lósì irú Queen Mother yẹn máa ṣe Queen Mother pé ara bí. Ó rọra ń wọlé wọ́rọ́ ẹlòmíì gan-an. Ó fẹ́, àní mo dẹ̀ tún rí bangle, bangle olórí burúkú tó lò sọ́wọ́ tó fẹ́ kọ́ man kan ní shirt tí ìyẹn fẹ́ fàya. Ìyẹn wò báyìí wò kú wò. Ọkọ ẹ̀ ló wá ń sọ fún yẹn pé sorry. Nǹkan tí mo tún wá fẹ́ fàyọ ni pé nígbà tí kán ṣà tó rí chair, ó dọ́ Ọlọ́run rójú ọmọ ẹ̀. Ó dọ́ Ọlọ́run rójú ẹ̀. Wọ́n rìn, àwọn rìn. Ìrìn tán rìn gan ó ju tìgbà tán ń bọ̀ láti bí Ọjọ́ tó wọ wedding gown olórí burúkú tó ń bọ̀ láti gate sí ìrìn tó rìn nínú hall yẹn, ó ṣá lọ fà. Ṣé ẹ rí, ẹ wá mọ̀ nǹkan tí mo fẹ́ fà yọ. Wọ́n tún wá jàjà rí chair. Ṣé pé tó bá jẹ́ pé obìnrin tó pọ́n ọkọ ẹ̀ lé, at least wá jẹ́ kó ọkọ ẹ̀ kọ́kọ́ jókòó. Ọmọ olórí burúkú, mo rò pé ẹsẹ̀ ti ro wèrè. Òun ló sáré jókòó, ọkọ ṣáà dúró. Later náà lọkọ ṣáà padà ríbi jókòó. So àbọ̀ mi rè o. Ó lẹ́tìkẹ́ ọ̀gá mi. Ọlọ́run má jẹ́ amórí ibú sọ ẹnu. Ah! Ọmọ ò sí, ọmọ kọ́ lọmọ dúnmọ̀, olè dúnmọ̀tà yẹn. Kò sọ́mọ lára ẹ̀. Kò sọ́mọ lára ẹ̀. Ó tún lọ náà, ó tún kó bodyguard dání. Àwọn tán ga nínú ayé gan-an, tán gbá ski. Èmi ò rẹ́ni kankan tó kó bodyguard. Ah! Àmọ́ ẹ̀rù ń bà, òun náà ti mọ àwọn antecedent tóun náà ti ṣe. So, ṣé mọ̀, kò ní fẹ́ kí kó kàn máa gbọ́ gbas gbos látẹ̀yìn. Torí olórí burúkú ọmọ òfò ẹlẹ́kẹ̀rú pọnmi abẹ́ ọmọ lálàṣe. Ó tún wá ká àwọn security mẹ́ta àti ẹ̀rí. Ó dà pé wọ́n ti sọ fún un pé wò ó, tó bá fẹ́ ká máa invite ẹ sí party, má máa gbé ìbọn. Ó dà pé mi rí ìbọn lọ́wọ́ wọn. But tó bá jẹ́ èmi ṣá, irú fídíò tó post yẹn, mi ò ní post ẹ̀ because kò sẹ́ni tó recognize the present ẹ̀. Kò sẹ́ni tó recognize ẹ̀, so kò jámọ́ kankan. Tá bá ń parọ́ ló kù. Wàláì. Ojú dẹ̀ ń tì mí fún un. Ṣé ẹ mọ̀ pé ojú máa gbà yàn sí fún yàn? Ẹ rò pé èmi níbi tí mo jókòó sí gan ara mi ṣe somehow. Pé ah! Èèyàn tí ẹ̀ náà recognize pé èèyàn wọlé àfi bí kódà ordinary Portable bá ṣe lówèrè olórin ni tó bá wọlé ibẹ̀ yẹn á fàya. Àní ò mọ̀ pé èèyàn wọlé. Ó tún wá ṣe tún lọ kàn ìró àti bùbá. Mo rò pé wọ́n ṣépè ìró àti bùbá fún ọ̀gẹ̀ṣì. Ah! Pẹ̀lẹ́ tí ẹ o. Àní réṣù. Báyá ni wọ́n pé ó sóde gidi. Ẹ dákun, ìtàn pè ẹ́ sí náà wo ohun tó wọ̀. Tí gbogbo ìmúra ẹ náà nìyẹn. Lọ gbé. In fact, wo, ọ̀rẹ́ ò tí ẹ ní sè. Ìwọ náà wo kíní tó gbé sọ́rùn bí nǹkan tán gbà lẹ́nu ajá. Kò jẹ́ ó rọrùn gan yí. Kò jẹ́ ó rọrùn yín, gbogbo ẹ dúró wọn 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 ló le koko bí ọrùn, bí ìgbà tán kàn tẹ remote control. Òun wá ń lọ bí ṣìgìdì. Ah! Ó ga o. Wọ́n ní má ṣe, kíní kan ló ń gbé. Tó bá ṣe ó dòde ọ̀run, ah! Ó ti tẹ́, ó ti tí. Ó ti ṣorí burúkú. Wàláì. Wọ́n bá sọ fún ẹ pé à, kíní yìí má dé bẹ̀. Àfi tí ẹ bá ṣorí burúkú. Ìwọ náà imagine báyé ẹ ṣe rí. Wo bó ṣe ń lọ bí robot. Ìwọ náà just imagine. Ó wọlé, wọn ò mọ̀ pé èèyàn kankan wọlé, wà á dẹ̀ máa brag. Ṣe tán lọ kúnlẹ̀, ó lọ ń kí ìyá rẹ̀, ìyá yẹn gan máa wò pé ọmọ kọ́. My mummy á máa sọ sọ́kàn pé Ọlọ́run má jẹ́ ń bímọ òfò. Ọ̀rọ̀ kò ní ṣe é sọ síta. Lọ kúnlẹ̀ náà kan lé léèyàn gidi ní ẹ, wàá máa ṣe eye service níta. Tó bá ti dórí cyber tó tiẹ̀ ti tán live chat ẹ yẹn, ó máa ń feel pompous, ó máa ń jọra ẹ lójú. Ìwọ náà imagine wo bó ṣe dàbí nobody. Ta ṣé o tiẹ̀ jẹ́ èèyàn tẹ́lẹ̀ ni? Ṣé somebody ni ẹ tẹ́lẹ̀ ni? You are nobody. O kàn ń try, òun feel, òun try láti, in fact wo, ọ̀rẹ́ ò ní sè. Èmi kàn tiẹ̀ ní kí n wá. Kí n kọ́kọ́ wá fún ẹ ní sọ́ọ̀bù yìí ni. Ọlọ́run ò ní ṣe wá lóníṣẹ́ ayé, oníṣẹ́ ń kanlẹ̀kùn. Mo tiẹ̀ tún wá rí godmother ọ̀rọ̀. Adónimáwẹ̀yìn. Àfokórun pákò. Olórí burúkú somebody. Madam Omíyalé onígagarun mẹ́ta. Mo tiẹ̀ rí ibì kan tó ti ń sọ pé, ah, why tó ń sọ pé ìwọ o, tí ìwọ bá retire, ká jẹ́ kó retire tán sìn. Tí ìwọ bá retire, bóyá ìwọ gan ní jáde. Ah, why tó fi máa dúró de kó retire? Ó yẹ kó máa jáde ńsìn now. Ṣèbí ọmọ ẹ ni. Ẹ ti gbàgbé ni Àkànkẹ́ pre-order tẹ́ lè trade. Ó yẹ kó lè trade Àkànkẹ́ pẹ̀lú iṣẹ́ ẹ̀ now. Ṣé iṣẹ́ ẹ jẹ́ lógún ni? Ṣé ó yẹ kó fi iṣẹ́ ẹ lẹ̀? Ṣé o rí pé ìyá òṣì jájára bùkà ni? Ìyá olórí burúkú. Ṣebí torí ọmọ lẹ fi ń ṣiṣẹ́? Kí wá lóde tó lè fi iṣẹ́ lẹ̀ torí ọmọ? Ṣé bó ti make ẹ̀? Ọmọ ẹ dẹ̀ ní billionaire ni. Kò ní ìdí kó ṣiṣẹ́ mọ́, ó yẹ kó fi iṣẹ́ yẹn lẹ̀ ni kó lọ resign. Ó yẹ kó tender resignation letter pé mi ì ṣiṣẹ́ mọ́ o, mo fẹ́ face ọmọ mi, mo fẹ́ face battle ọmọ mi, mo fẹ́ bọ́ ọmọ. Olórí burúkú somebody onígagaru mẹ́ta ṣí eré. Olóbò yamiyamu, olóbò tap water. Ìwọ tó yẹ kó fi iṣẹ́ lẹ̀ fọ́mọ ẹ̀, ah, ó rí pé wọ́n lọ, àlùwọ̀n ló hate ẹ̀ jù. Ó tún ṣe tán níwọ̀ ló ní kó má dákẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ta ló bẹ̀ kó dákẹ́? Ó rí pé ó ti tẹ́ ni. Ṣé ẹ kì í mọ̀, ẹ ń notice nǹkan kan ni? Ṣé ẹ rí pé kò sẹ́ni tó call ẹ̀ tó order mọ́ ni?
Nígbà tó ti ṣi èrè tán ti ń call ẹ̀ to order, ẹ rí i pé ó ń fi pompous nígbà yẹn tá máa ṣapá bí tán. Ẹ̀yin rí kéèyàn kan call ẹ̀ to order mọ́ ni. Gbogbo wa la ti sọ di wèrè. Wèrè dùn wò ni. Wò máa àwa fi ẹ́ ṣé o ti ẹ̀ rí ọdún tó ń bọ̀ yìí ṣe là ń gbádùn ẹ̀, máa jó lọ àwọn ẹ̀yìn ẹ̀. Ó ní ìwọ ló ní kó má dákẹ́. Ẹjọ́ torí Ọlọ́run, ta ló bẹ̀ pé kó dákẹ́? Because the last time I check, èmi ò rẹ́ni tó call ẹ̀ to order pé ó yá dákẹ́ o, ẹ̀ kinní kan. Ta ló ẹjọ́, ta ló ń bẹ̀bẹ̀? Ẹjọ́ torí Ọlọ́run, ta ló ń bẹ wèrè Ìdúmọ̀tà? Ta ló ń bẹ Lásárù Èsúsù of our time? Please, who is begging her to surrender? Ta ló, ẹjọ́ ẹ torí Ọlọ́run, ta ló ń call ẹ̀ to order? Èmi ò rí. Èmi ò rẹ́ni tó call ẹ̀ to order. Ẹ̀yin rí àwọn èèyàn gidi kó nígbà tó ti mọ̀ pé ebi lè ń dé ni. Ṣe mọ̀ pé ìgbà tí ó kọ́kọ́ dé, àwọn even èmi gan ò mọ̀ pé ebi ló lè wá, wípé ó wá fún owó ni. Ó tiẹ̀ tó wò Èsúsú time tó wá yìí, ah, fracas ti tán lẹ̀. Nígbà tí wọ́n máa fi wá ya ọbẹ̀ pọ̀nmọ́ ló bá dé. Kò sure fún ẹ rárá rárá. Kò sure fún ẹ, kò sure fún ẹ at all. Wò ó, tó bá ń gbọ́, ó ò rí nǹkan kan mú. Ó ti tán fún ẹ, ebi ti pa ẹ́. Ṣé o mọ̀ ìgbà táwọn èèyàn mọ̀ pé ebi ló lé ẹ wá? Because báwo ló ṣe máa jẹ́ téèyàn kàn ní tò dákẹ́ o, má jà mọ́, kó dẹ̀ pick ẹni yẹn, kó dẹ̀ máa ṣe àwọn èpè ńlá ńlá tọmọtọmọ. Ah! Ibẹ̀ la èmi gan ti mọ̀ pé no, eléyìí is ordinary. Eléyìí ti di nǹkan míì. So ẹ wo ọba Bíntín nígbà tó ń sọ pé kó dákẹ́ kọ́ ló pick ìjà. Ẹni tó bá ti lóun ò ṣe mọ́, báwo lomíyalé ṣe máa lóun ò ṣe mọ́ nígbà tí ìyá ò tí ì ṣe tán, kò ready, kò ready àti drag ẹ̀ then kò tí ṣé orí téèyàn ò bá summon courage, èèyàn ò lè padà lẹ́yìn ẹ̀. Téèyàn ò bá summon courage pé wò ó, irú ọṣẹ táwọn èèyàn bá máa fi mí gún. But mo rí i pé omíyalé ò tí ì ready fún drag yẹn. Kò tí ì ready. Ń pé ah, àwọn èèyàn máa drag mi tó wò ó, á fi pátá bẹ́ẹ̀ á máa fi fà ẹ́. So omíyalé ò tí ì ready, kò tí ì lẹ́ẹ̀mí ẹ̀. Ọba Bíntín ó summon courage ní pé kí ni nǹkan náà àwọn yẹn. Wọ́n ní you cannot shame the shameless. You can't. Ìyá ti wo, ó ti sọ tìjú nù pé wò ó, àwọn ní bú mi ju bíbú lọ. A dẹ̀ máa bú, a máa bú, a máa fi wé sẹ́ńgẹ́ lóòótọ́. So ìwọ ń tiẹ̀ ò tí ì ready. Wọ́n á sọ pé, wọ́n wá sọ pé wẹ́ tí ká jẹ́ kí wọ́n retire lọ́dún wo. Ṣé ò ṣi èrè? Ṣé wọ́n bá bá mi ṣe yín? Adónimáwẹ̀yìn. Màdókókú, màdókó was 80. Ṣé wọ́n bá bá mi ṣe yín mà? Ìyá onígagarun mẹ́ta, ṣé ẹ̀ ṣi èrè? Ó wá ní ìwọ ò ká jẹ́ kó retire. Why tó fi lè fi iṣẹ́ lẹ̀ torí ọmọ ẹ̀? Kó wá resume fully. Kó máa jáde láàárọ̀, kó máa jáde lọ́sàn-án, ìwọ ò lẹ́mìí ẹ̀ ni. Wá ṣe tó ní ìwọ lè máa ṣe show fún, mo lè máa ṣe show torí àà, ẹ ti ń change ọ̀rọ̀. Adónimáwẹ̀yìn, ẹ jọ sọ báyìí o. Ìgbà tó dẹ̀ lọ jẹ fried rice, tó ń jẹ chicken, tó ń jẹ turkey, ẹ jọ sọ báyìí, tó ń mu wine, tó ń gbé rẹ ṣépè o. Ẹ jọ sọ báyìí o. Ó yẹ kó fi iṣẹ́ lẹ̀ ni because torí ọmọ náà ló ṣe ń ṣiṣẹ́. Why tó máa dì sí tó máa ní ìwọ o, ìwọ ń dúró de kó retire, kò ní bá mi dá fún yín. Ẹ̀yin yóò fẹ́ ẹ̀yin yá láti bọ̀ tán yìí. Ṣé o rí èrè Èkó? Ẹni tó hate ẹ jù, omíyalé ni. Omíyalé ni. Gbogbo effort tó ń ṣe ń sìn ò rí o. Wò ó, tí wọ́n bá bí fúrọ̀ yálà ìyá ẹ̀ tó kú sílé àlàpadà, wèrè Èkó. Tí wọ́n bá bí yálà ìyá ẹ̀ tó kú sílé àlàpadà, ìyá ẹ̀ tí ò níran, ó tiẹ̀ tó ń pòwe kan lẹ́ẹ̀kan tó sọ pé bí àṣà ìyá àwọn á pòwe kan, mo wá wò pé ṣé o ní ìyá, ṣé wọ́n ní bíbí ni ṣá? Ṣé ìyá ẹ̀ lèèyàn fi ń tọrọ ìyá? Ọlọ́run má jẹ́ ṣàgbákò. Ṣé ìyá, ṣé ìwọ ní ìyá ṣá? Ṣé irú ìyá ẹ̀ lèèyàn fi ń tọrọ ìyá? Ìyá ẹ̀ á máa pò, máa wò pé ìyá wo náà? Ah, Ọlọ́run má jẹ́ mi ṣàgbákò. Ọlọ́run má jẹ́ orí mi burú, irú yóò fò, ìyá játijàti, ìyá àjàrà bùkà, Ọlọ́run má jẹ́ ó bí mi. Tó bá ti bí yálà ìyá ẹ̀ dá, ṣé o mọ̀ pé ìsìnyìí omíyalé ó ń dùn mọ́ ẹ o. Mi wá fẹ́ kó di ọ̀la tí table bá turn kó máa wá ní wọ́n plant ẹ̀ sínú ayé ẹ̀ ni o. Àwa gbé wo bọ́ta máa fi ṣépè fún ẹni o. Ṣé o pé ìsìn kò ń ṣe Boko Haram, kò ń ṣe blackmailers àbí? Once tó bá di pé ó bá ẹ sọ pé kó dákẹ́ tíjà bá ti ṣú, mo mọ̀ pé behind the kínní àwọn gan ó máa lẹ́ni tó ń gossip ẹ pẹ̀lú náà pé ah, kí ló dé wo mi ọmọ yẹn ò lójú tí ọmọ rádaràda ni, mi ìfẹ́ kó bú mi torí ẹ ní ẹ ṣáàjà máa wòóràn nǹkan tó máa máa sọ lẹ́yìn ẹ nìyẹn, gbogbo wa la mọ̀ yẹn. Ẹ gbàgbé pé kínní behind camera mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹnì kò lè fi dúdú pé funfun fẹ́ nìkan ká níbi tá a bá dé.
But tí ó bá dọ̀la tó bá ń sọ pé èèyàn kan ló plant ẹ̀ pé kinní kan, orí bú wàá mórí bú sọ ẹnu, wàá fomi lò bí ògùn wèrè dúmọ̀tà, èsúsú olórí burúkú ọmọ òfò. Nísìnyí wọn plant ẹ̀ o, but tó bá dọ̀la tó bá ń sọ pé wọ́n plant ẹ̀ ní, ah, mo mọ̀, ẹ rò pé mi mọ̀ kọ́ran yín wá ni, ìsìn ó ń dùn mọ́ ẹ o. Tọ̀, omíyalé, wàá fomi lò ó ní o. Wàá fomi lò ó ní o. Tó bá ní ẹ, tó bá ń sọ pé ọmọ àjàrà búkà kan, ah, torí nígbà tí ọba kékeré náà tó bẹ̀rẹ̀ sí ní kà pé kò sẹ́ni tó lè bá sọ̀rọ̀, kò ní tìjú, kò ṣe kinní kan. Ẹ mọ̀ tẹ́lẹ̀ pé kò ní tìjú tẹ fi ń wọ́ wá bá, tẹ fi ń wọ́ lọ bá. Nígbà tí lẹ́wọ̀ economy, gbogbo bẹ́ẹ̀ ṣe jọ economy tí kálukú náà lẹ tú àṣírí gbogbo owó tó bẹ́ẹ̀ san lótẹ́ẹ̀lì náà padà jẹ́wọ́ náà ni. Yẹ àjàtúkà ni tàgbáàrin. Ẹni tó ṣaṣẹ́ yẹn fún yín, ah, ó deserve accolade. Ẹ̀rín ẹ̀ méjèèjì dẹ̀ ń pa mí. Ọ̀gá mi ó ga. Olórin kan kọrin, ó ní fagídí gbọ́wọ́ ò lẹ́nu níbẹ̀. Ó ní ẹ yé gbọ́wọ́.